Ní òní, a fẹ́ kọ́ nípa ẹ̀yà ara. We want to learn about parts of the body in Yoruba. Ṣé o ti ṣetán láti kọ́ ẹ̀kọ́ pẹ̀lú mi? O ti ṣetán? Good job! Ojú, ojú, eyes. Ojú ni a máa fi ń ríran. We see with our eyes. Ṣé o lè fi ojú ẹ wo nǹkan tó wà ní orí igi yìí? Can you look at what's on this tree with your eyes? Ṣé o rí i? Can you see them? Good. Kí lo rí? O rí ẹyẹ méjì ní orí igi yìí. Good job. Etí, etí, ears. Etí ni a máa fi ń gbọ́ràn. We hear with our ears. Ṣé o gbọ́ nǹkan tó ń dún yẹn pẹ̀lú etí ẹ̀? Ṣé o gbọ́? O gbọ́? Good. Etí wa ni a máa fi ń gbọ́ ọ̀rọ̀. Imú, imú, nose. Imú ni a máa fi ń gbóòórùn. We smell with our nose. Mo gbóòórùn nǹkan tó dùn. I can smell something sweet. Imú wa ni a máa fi ń gbóòórùn. Ẹnu, ẹnu, mouth. Ẹnu ni a máa fi ń sọ̀rọ̀. We talk with our mouth. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹnu mi ni mo fi ń sọ̀rọ̀. Ṣé ìwọ náà lè fi ẹnu rẹ sọ̀rọ̀? Can you also talk with your mouth? Good job. Ọwọ́, ọwọ́, hand. Ọwọ́ wa ni a máa fi ń di nǹkan mú. Ọwọ́ mi ni mo fi di ìwé yìí mú. I am holding this book with my hand. Ṣé ìwọ náà lè wá nǹkan tí o lè fi ọwọ́ rẹ dì mú? Oh, nice. Good job. Ẹsẹ̀, ẹsẹ̀, leg. Ẹsẹ̀ ni a máa fi ń rìn. We walk with our legs. Good. Gbogbo àwọn ẹ̀yà ara tí a fẹ́ kọ́ ní òní òun nìyẹn. A kọ́ nípa ojú, eyes, etí, ears, imú, nose, ẹnu, mouth, ọwọ́, hands, ẹsẹ̀, legs. Ní ìgbàkúgbà tí o bá fẹ́ sọ àwọn ẹ̀yà ara yìí, rí wípé ò ń sọ wọ́n ní èdè Yorùbá. Ó dàbọ̀, a ó tún ríra ní ọjọ́ mìíràn.